Tìdùnnú tìdùnnú, tayọ̀tayọ̀ ni àwọn ará Ìpẹ́rù wà nígbà tí wọ́n ń ṣe ayẹyẹ àyájọ́ Akẹ̀sán ẹlẹ́ẹ̀kejìdínlógójì irú ẹ̀, nígbà tí Ọba Alápẹ̀rù ti Ìpẹ́rù Rẹ́mọ, ìyẹn Ọba Adeleke Adélẹ́kan, ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ láti túbọ̀ máa pa àṣà àti ìṣe ìlú Ìpẹ́rù mọ́. Akọ̀ròyìn wa Fatima Hasan náà pẹ̀lú wọn wà níbi ayẹyẹ náà. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i láti ẹnu Ẹ̀lúfòójù.
Àyájọ́ 38 ti àyájọ́ Akẹ̀sán ti ọdún yìí, ó jẹ́ àrà ọ̀tọ̀ èyí tó ń sàmì ipa pàtàkì tí àyájọ́ náà jẹ́ fún àwọn ènìyàn Ìpẹ́rù. Níbi ayẹyẹ yìí ni wọ́n ti sàmì oríṣiríṣi àṣà ìbílẹ̀ èyí tó ń fi àfihàn wípé ìlú ìṣẹ̀ǹbáyé náà ní àwọn àṣà àti oríṣiríṣi ohun ìṣẹ̀ǹbáyé tó lárinrin. Ẹni tó ṣáájú ayẹyẹ yìí tí í ṣe Alápẹ̀rù ti Ìpẹ́rù, Ọba Adeleke Adélékan Ìdòwú Básíbò, ẹni tí ó jẹ́ ọba aláyé ní ìlú náà tí ó fi gbogbo ìgbésí ayé rẹ̀ sin ìlú náà àti àṣà èyí tó ń pamọ́ tí ìlú náà fi jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé. Níbi ayẹyẹ yìí ni a ti rí àwọn èèyàn jàǹkànjàǹkàn káàkiri orílẹ̀-èdè yìí, nínú èyí tí a ti rí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, àti ẹni tó jẹ́ alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Abdullahi Umar Ganduje, tí a tún rí àwọn èèyàn pàtàkì pàtàkì mìíràn, èyí tó ń ṣàfihàn ipò pàtàkì tí ayẹyẹ àyájọ́ Akẹ̀sán jẹ́.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó bá wa wá. Ilé oníkálukú wọn arójú ọ̀nà wọn aráyè. Ọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run á dùn jẹ́lẹ̀ fún wa lágbára Ọlọ́run.
Nítorí pé ó jẹ́ ọmọ Ìpẹ́rù, ìyẹn gómìnà, so àwa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan torí pé ó ṣe ohun tó dáa fún wa, torí ó tì wá lẹ́yìn láti rí pé gbogbo nǹkan tá à ń ṣe yìí ó move forward.
Ìdí tá a fi ń ṣe Akẹ̀sán Day ni fún ìdàgbàsókè, ìtẹ̀síwájú, ìfẹ́, ìṣọ̀kan ìlú yìí.
Ó jẹ́ ọdún tá a máa ń ṣe lọ́dọọdún fún ìgbéga ìlú, fún ìtẹ̀síwájú, fún ọmọdé àti àgbà.
Ayẹyẹ yìí gan fúnra rẹ̀ ló ṣàfihàn orin lóríṣiríṣi, ijó àti oríṣiríṣi àṣà ìbílẹ̀ èyí tó ń ṣàfihàn àwọn àṣà àjogúnbá tó jẹ́ ti àwọn ènìyàn Akẹ̀sán. Ayẹyẹ yìí ló ń ṣàfihàn oríṣiríṣi ohun ìṣẹ̀ǹbáyé ní èyí tí a ti rí àwọn ohun tó jẹ́ aṣọ ìbílẹ̀, àwọn oríṣiríṣi àwọn ohun àṣà ìbílẹ̀ tí a tún fi rí àwọn oníjó ìbílẹ̀ lóríṣiríṣi. Gẹ́gẹ́ bí ayẹyẹ àyájọ́ Akẹ̀sán ti ọdún yìí ti wáyé, ó ṣàfihàn ipò pàtàkì tí àwọn ènìyàn ìlú náà tí wọ́n mú ọ̀rọ̀ ìlú wọn àti ohun ìṣẹ̀ǹbáyé ní ìlú náà.